Ẹ̀dá ò sunwọ̀n láàyè, ọjọ́ tá a bá kú là á dèrè o. Èyí kò rí bẹ́ẹ̀ lásìkò ìgbà tí òkú bàbá àgbàlagbà kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Olóògbé Joel Omiyera tó ṣàdédé di àwátì ní ilé ìgbókùpamọ́sí Sacred Heart Hospital tó wà ní agbègbè Lantoro ní ìlú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Ìròyìn fi wá pé arákùnrin àgbẹ̀ ọ̀hún ní ara rẹ̀ kò yá fún ìgbà díẹ̀ kó tó jẹ́ pé Ọlọ́run ní eléyìí tí wọ́n sì gbé òkú rẹ̀ sí ilé ìgbókùpamọ́sí ọ̀hún. Ṣùgbọ́n ó yani lẹ́nu pé lásìkò ìgbà tí àwọn ọmọ olóògbé tó ń ti bẹ̀rẹ̀ ìsìn àṣálẹ́ onígbàgbọ́ fún olóògbé náà, tí wọ́n sì pinnu láti lọ gbé òkú bàbá wọn kúrò ní ibi tí wọ́n gbé pamọ́ sí, ní ọ̀rọ̀ bá di wòmí wò ọ́ nígbà tí wọ́n débẹ̀ tí wọn ò bá òkú níbi tí wọ́n gbé òkú pamọ́ sí. Àwọn tó jẹ́ aláṣẹ àti apàṣẹ ilé ìgbókùpamọ́sí náà ni wọ́n sọ pé ọ̀rọ̀ ọ̀hún sì ń ya àwọn lẹ́nu pé kò tí ì yé àwọn bí òkú náà ṣe rìn báyìí. Ẹni tó jẹ́ ọmọ olóògbé ọ̀hún ó ṣàlàyé fáwọn akọ̀ròyìn pé àwọn ti fi náwó gan àwọn tó jẹ́ òṣìṣẹ́ kan nínú ilé ìgbókùpamọ́sí náà tó sì ti wà ní àkàtà àwọn ọlọ́pàá ní eléyìí tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ ṣe àfihàn àti ibi tí òkú bàbá àwọn bá wà ní ẹyẹ òsọ́kà, wípé àwọn kò ní fi ààyè irú ẹ̀ lẹ̀ fún wọn. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.